Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Your husband, to cheat yourself, to cheat the community, and to cheat the nation. Hallelujah. Because kò sẹ́ni tó jábọ́ láti ọ̀run tó ní kò ṣe kí ni kò lówó lọ́wọ́. Kò sẹ́ni tó kú láti ìgbà tá ti wà ń kékeré tó ló tún padà wá wo àwọn ẹbí ẹ ṣó wà kò sí. Dókítà apárọ́, ẹ tó tún jẹ́ apárọ́, bá má ti wá lálẹ́ yìí, but torí bá de àtàwọn àgbàlagbà kan tó wà níbí, mo rí miss call lórí fóònù mi, ó ń lọ bí nine times. Mo wá wọ ẹni pé ta ló lè pè mí ní nine times, kí ló ṣẹlẹ̀? Somebody called, wọ́n ti ń pè bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Ẹni tó pè yìí, ó ní wọ́n ti gba àwẹ̀, ó ní kò sí nǹkan tó fẹ́ fi sínú. Mo wá sọ wọn pé ẹ bá má ti gbàwẹ̀ rárá o, torí àwẹ̀ ti bá àwẹ̀ ńlẹ̀ wọ́n, torí pé ẹlẹ́gbàwẹ̀ ń sì kí lẹ fẹ́. Wọ́n ní bó jẹ́ 3,000 kí n jọ kán lè fi jẹun lálẹ́ yìí. Wọ́n lókè 3,000 tẹ́ bá jẹ́ talẹ́ yìí tó ń kọ́. Wọ́n ní Ọlọ́run á ṣe ọ̀la. Lókè Kẹ́hìndé onísà bá mi send 20,000. So wọ́n send ẹ̀. Nígbà tó máa rí owó yẹn, obìnrin yẹn bẹ̀rẹ̀ sí sunkún. Sà, madam, kí ló ń sunkún fún? Olówó tí mo fi ránṣẹ́ sí wọn pọ̀ ní òkàn ẹ mọ́ mà ṣé ẹ ti rí ẹ lọ jẹun. Ẹ má gbàwẹ̀ lọ́la tẹ́ ẹ bá tí ìdójúkọ tẹ́ máa jẹ o. No, kì í ṣọ̀rọ̀ rí, because Isaiah 58 from verse 6 sọ pé ó ní kì í ṣe irú àwẹ̀ yìí lòun yàn fún wa. In the midst of plenty lèèyàn ti ń gbàwẹ̀. Wọ́n máa dín dòdò, wọ́n máa ṣe rice, wọ́n máa ṣe jollof rice tó fẹ́ fáwọn èèyàn, wàá gbé tiẹ̀ pamọ́ dalẹ́. Ìyẹn làwẹ̀. Kì í ṣe pé bóyá kò ti sọ pé à ẹ turkey tó wà ń bẹ, chicken tó wà ń bẹ yẹn, ẹ má fọwọ́ kankan tó wà ní fíríjì yẹn. Ìwọ́n ṣàwẹ̀. Mo bẹ̀ yín sìn, tẹ bá ń parọ́ tẹ́lẹ̀, ẹ̀rọ tọlọ́hun lálẹ́ yìí, látàlẹ́ yìí lọ, ẹ má parọ́ mọ́. Irọ́ ò yọ àgbàlagbà alẹ́ o, àti kékeré ni o. Wọ́n ní ìjọ mímọ́ ní òwe ayé mọ́. Ṣé bá ṣe ń lọ yìí, ṣé àti rí traces bó lè wáyé yìí mọ́? Gbogbo ẹ̀ tí owó, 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 owó. The other day, àwọn ọmọ bàbá Ọ̀ṣọ́fà kóra wọn lọ sọ́dọ̀ Ọ̀ọ̀ni. Wọn lọ kí Ọ̀ọ̀ni ní palace. Ọ̀ọ̀ni ló yẹ kó wá kí wọn, àwọn ló lọ kí Ọ̀ọ̀ni. Wọ́n á wọ sùtánà, wọ́n ṣe yàrá yòlò. Ẹjọ́ sá, aláfíà wo ló tún wà ní gbogbo ìmọ̀? Ìgbé tó wà lórí àkùkọ, àkùkọ ló sọ fún kọ̀lọ̀kọ̀lọ̀ pé kì í ṣe iná. Bẹ́ẹ̀ tó bá dọ̀là, tẹ́bi bá ń pa kọ̀lọ̀kọ̀lọ̀, tó bá dẹ̀ rádìyẹ á gbé. Tẹ́ bá ti mọ̀ pé máa parọ́, ẹ̀sìn máa parọ́, ẹ má dìde gbọ́ṣẹ́ yìí o. Somebody was here today. Ó ní sà, ó lóun wá rí mi bí irú ọjọ́ tó wá náà ni manokesa. Ó lẹ́sà, ó lóun wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣọlọ́run ti wá ń sìn ni àbí ẹ kàn fẹ́ sọ fọlọ́run lẹ́? Ó nígbà tóun wá, ó ní mo sọ pé wọ́n máa gbé mọ́tò táwọn àwọn ń gbé mọ́tò bọ̀, wọ́n máa fọ́ òun ní mọ́tò.
Dẹ́mo dẹ̀ ti rí nínú plane tó ń lọ sí Canada. Ó lọ́wọ́ á wò pé bóyá mo kàn fẹ́ fòun ṣe yẹ̀yẹ́ because kò use mọ́ Sẹ̀lẹ̀. Nígbà tó máa délé ni àwọn ọmọ ti gbé mọ́tò wá, àwọn ọmọ ti send ticket Canada. Ṣé yẹ̀yẹ́ tó wà náà ẹ̀? Dẹ́nẹ̀ wọ́n á máa káwọ́ sókè, ẹ̀yin Ọlọ́run lógo. Ẹ̀mi ò ní gbẹ́ anybody yan Ọlọ́run lógo lórí tiẹ̀ o. Máa yan Ọlọ́run lógo lórí tèmi. Ó dàbẹ̀ ẹni tó ń fowó ta lọ́rẹ tó ní ẹjọ́ sà, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ olùṣọ́ tó fún mi ní owó tó dẹ̀ fún ẹ, o ti kó sápò. Ṣé ọpẹ́ gidi nìyí àbọ̀pẹ́ rádaràda? Èmi ò ní bá ẹ dúpẹ́ o. Hallelujah. Ó ní gbogbo àìṣòdodo ní kíni? Ní ẹ̀ṣẹ̀. Ẹ̀wọ̀n ẹni tó wá láti ìlú òyìnbó tó give testimony ní Sunday, wọ́n sọ pé ó ní kí ìyàwó òun dúró de òun, tó bá òun bá ti dé, wọ́n lọ ṣe operation yẹn. Ọlọ́run Ọ̀ṣọ́fà ti dá sọ̀rọ̀ wọn before getting to the hospital. Nígbà tó dẹ̀ máa dá sọ́mà hospital padà, fibroid ti lọ pẹ̀lú nǹkan tó ń lò. Ẹni tó ń ronú àti gba 500,000, ó wá ṣe test ẹ̀ títí tó ẹgbẹ́ lédè náà tó lọ tọrọ omi, wọn ò rí, torí Ọlọ́run ò kì í ṣe Ọlọ́run rádaràda. Kò ń sọ̀rọ̀ kó lóun ò sọ bẹ́ẹ̀. Bọ̀tẹ̀yìn lára ẹ̀ ò balẹ̀, ara wa ò balẹ̀, à ń tanra wa, aláǹtàn Ọlọ́run. Kẹ́yẹ̀ tó wá rántí o, iyẹ̀pẹ̀ ni wá. Iyẹ̀pẹ̀ parọ́ fún iyẹ̀pẹ̀. Oúnjẹ tá ń jẹ láti yẹ̀pẹ̀, láti inú yẹ̀pẹ̀. Ilé tá ń gbé, iyẹ̀pẹ̀. Ibi tó máa tún dá wa padà sí, inú yẹ̀pẹ̀. Ẹ jọ sá, ṣé agbójẹni tó dá wa ni àbí afẹ́dọ́gbọ́n sí? We cannot cheat God. Psalm 139:1-5. Ó ní kẹ́ tó yanu sọ̀rọ̀, òun ti ṣe kí ni? Òun ti mọ nǹkan tẹ́ fẹ́ sọ. Mo dẹ̀ fi ń ṣe lébí lánàá bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí nǹkan tó lọ́n fi hàn mí pé àní yayọ̀ ìbejì ń bímọ. Ayọ̀ kí ni mo náà máa yọ̀? Triplets. Nígbà tó máa di láàárọ̀ yìí, ẹni tó pè mí pé òun bímọ bí obìnrin méjì, ọkùnrin kan. Ṣé ó ti ṣe àbí ó ti ṣe? Blessing grow with every day. Then are you picking up your own? And your own is falling off your hand. Then kí ló wá wáyé ṣe? Kí ló wá ṣe láyé? Oníwàásù tó wá wàásù fún jọ tó gbọ̀kadà wá. Táwọn ọmọ ìjọ tó wàásù fún lọ́ọ́lé. Tá a bá níbi tọ́kadà ti yí mọ́lẹ̀ tó ní ṣé òun ò ní kú? Hallelujah. Ẹni tó wá wàásù fún ṣọ́ọ̀ṣì, ó gọ̀kadà wá. Nígbà tó dẹ̀ ń padà lọ, táwọn ọmọ ìjọ close, wọ́n bá níbi tí ọ̀kadà yí mọ́ ní gọ́tà. Ó wá ń béèrè lọ́wọ́ lọ́kadà pé ṣé ẹ̀jẹ̀ ẹsẹ̀ òun ò kọ́? Ìwọ lọ́wọ́ ẹ̀wọ́n dìde ló wà wàá múra ẹ̀ mọ́. Ẹsẹ̀ ti kọ́. Ó dẹ̀ ń polongo pé Olúwa ń ṣe ìyanu. Ìyàwó níyàwó ló dẹ̀ wà lọ́wọ́ ẹ̀. Who is guilty? He is guilty. Ẹ jọ̀ọ́, ṣé ẹ lè fi rọ́ọ̀lẹ̀ so that we don't waste money or waste time? Ṣé pé mo ti bí í rí ẹni tó introduce yìí sí church, kí lẹ nìyẹn ń lò? Kí lẹ rí tẹ́ fi gbọ̀rọ̀ ẹ̀ gbọ́ tẹ́ ló yá ní church? Bẹ́ẹ̀ kí ló dẹ̀ sọ fún yín pé ẹ máa rí ìgbà tẹ́ bá dé church? Ṣé ẹ fẹ́ kọlù bọ̀ nínú pẹpẹ ni àbí ẹ fẹ́ sábà bẹ́ tébù? Ọ̀rẹ́ Ó ní mo ti wà ń Cele for 50 years. Ẹ kí la lè rí dìmú for the 50 years? Tó bá fẹ́ sọ̀rọ̀ lórí ọmọ, inú ara lọmọ wà o. Inú ara tó bá lò báyàwó ẹ̀sùn pàápàá, tó bá fàyè lẹ̀ fájá ní time of ovulation, ajá fún lóyún o. Bọ́lá ń ṣe ṣe o. Mo bímọ mẹ́rin, bímọ méjì nínú Cele ni mo ti bí. Inú bí kọ́ ló ti bá sùn, ilé yín ni ń ṣe nù Cele. Cele kọ́ ló fún ẹ ní ọmọ o. Please, the topic for this little pep talk: know for sure, a sinner will never go unpunished. A liar will never go unpunished. Ẹ àti lọ́gbọ́sẹ̀ ìbùkún lọ ṣiṣẹ́ ẹ̀ á ti dàgbà jẹ́ tó lè máa tanra ẹ̀. Èèyàn bímọ lọ́sítù, wọ́n dẹ̀ ti ń wo ikùn yẹn bó ṣe rí ládùúgbò, ìyá bèjì, ìyá bèjì, ìyá bèjì, òun náà ń dùn, inú ẹ̀ ń dùn, inú ẹ̀ ń dùn. Pẹ̀lú máa dé hospital, wọ́n ní fibroid ló wà nú ẹ̀. Ṣé àpàpà tó kó bèjì wálé? Ṣé àkó bèjì wálé? Ẹ jọ̀ọ́, mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ yín. Ẹ jẹ́ ká fi ara wa fún Ọlọ́run ní ẹbọ àyè mímọ́ tó tún wá jẹ́ kí ni tó jẹ́ ìtẹ́wọ́gbà. Romans 12:1-5, Philippians 4:10, 11, 12, Philippians 1 from verse 4, 5, 6, 7, then Psalm 37 verse 4, 4, 7, 8, then Psalm 33 verse 8, 9, 10, 11. Hallelujah. Ó ní ojú Olúwa wo ẹni ibi àti ẹni rere. Dẹ́dẹ́ bá rò pé ẹ fẹ́ gbójúlé ti yín, àdúrà ò sí. Torí tí àdúrà bá wà, nobody will be tenant. Tàdúrà bá ń gbà, nobody will be a passenger. Tàdúrà bá ń gbà, ojú títì á ti kú. Every 3 3 months ní ìjọba máa fẹ́ títì. Hallelujah. Tí ìjọba máa ṣe kí ni? A máa fẹ́ títì. Ká má bàa wọ́ àwa ńlẹ̀. Gbogbo àwọn àdúrà tẹ gbà last year, tó bá ní ká dìde sí kẹ́ náwó sí mẹ́rin tó ṣe nínú ẹ̀ kò sí. Eléyìí tó ṣe ká bá bí ní pé ká máa dúpẹ́ ẹ̀mí. You are talking jargon and stupid. You are stupid. Proverbs 3:14, 15, 16, 17. Only what you are going to become is in your left hand. Then the numbers of days you are going to spend is in the right hand. Then tell me, ibi tí àdúrà dúró sí mbẹ, ṣó wà? Ṣó wà? The man trains the children. Ó kọ́ àwọn ọmọ ẹ̀, ó train wọn dáadáa. Eléyìí tó wà ní Canada wà, eléyìí tó wà l'Amẹ́ríkà wà. Ẹ̀mí Ọlọ́run sọ pé wọ́n máa pààrọ̀ mọ́tò tó wà nídìí bàbá wọn. Ṣé wọ́n ṣe àbí wọ́n ṣe? Wọ́n ṣe. Then wọ́n máa tún ra ticket, wọ́n ti tún rà. Then ṣé ọmọ ẹ tó sá lọ lé ọkọ pẹ̀lú èpè àdúgbò, ṣé ó lè fi ticket ránṣẹ́? Àbí kó tún wo time tẹ́ ẹ̀ sí lé kó tún wá bu rice yín? Then ọjọ́ wo ni òbí yẹn fẹ́ nísinmi? Then kí ló gbé débẹ̀? Irọ́. Hallelujah. Ó dàgbé ẹ̀gbọ́n nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan. Pé àwa tá ń sọ̀rọ̀ yìí, èmi tí mo ń bá yín sọ̀rọ̀, iyẹ̀pẹ̀. Ẹ̀yin tẹ́ ń jòkó gbọ́ mi, iyẹ̀pẹ̀. Ilé tẹ́ tilẹ̀kùn tẹ́ mú kọ́kọ́ sápò wáyìí, iyẹ̀pẹ̀. Rice tẹ́ jẹ láti inú iyẹ̀pẹ̀. Then fùfú tẹ́ tún jẹ láti inú iyẹ̀pẹ̀. Then kí ló fà tẹ́rù ò bà wá?
Psalm 24:1 to 3. Ó ní ti Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwa látẹ̀dó sínú rẹ̀. Bẹ́ẹ̀ tún wọ́n ọ̀rọ̀ kejì, Psalm 23:4 and 5. Ó sọ pé, ó sọ gédégbé, ó ní nítòótọ́ bí a tilẹ̀ rìn ní àfonífojì òjijì ikú, he gave the security freely. Nǹkan tẹ́ tó lè bà wá lẹ́rù, ó ti sọ, ó ti ṣe. Ó ní bẹ́ẹ̀ ṣe jòkó yìí o, bẹ́ẹ̀ lọ Agége, òun á sì yín lọ. Bí a tilẹ̀ rìn láàrin àfonífojì òjijì ikú, àwa kì yóò ṣe kí ni? Ṣùgbọ́n ẹ̀rù ti ń bà wá nítorí irọ́. Tó bá rẹ́lòmíì ń ṣe, kò fẹ́ kú. Jẹ́ kí n jèrè ọmọ, jẹ́ kí n jèrè ọmọ, jẹ́ kí n jèrè ọmọ. Tó fẹ́, o fẹ́ pàṣẹ bẹ̀ ni. Irọ́ ló fi tọ̀ owó aláùsá, owó dísù tó fi ẹ́ sì díẹ̀ lójì, owó tó ní kò fi ṣe aráàlú lóore lójì. Ó ń kọjá lọ́sibítù lálẹ́, kọmíṣánná, gọ́vùnà kò sí mọ́ lọ́sibítù. Ó dẹ̀ ní standby generator àti inverter sílé ẹ̀. Are we doing it right? Is that right? We could remember a senator, Ekweremadu, said, wọ́n lọ bá ní o, that sir, can you help us to press if the government can give us a dialysis center in the hospital in our state? Then he collected the paper and tabled it. The first set of money that came from that proposal, Ekweremadu pocketed it in his account. That if you get the second one, you can do what you want to do. Thank God for God. After some year, the daughter has a problem of dialysis. Why don't you fear God? Why don't you fear God? And a medical doctor, téèyàn ọ̀rọ̀ bí ní hospital ẹ̀, ó ní wọ́n máa need 3 pints of blood. Ẹ̀jẹ̀ yẹn náà sá lọ tó ń lọ rà wá. Wọ́n tí ìfẹ̀jẹ̀ kọ́ sókè, aláboyún kú. Dókítà páàkì kú nìkan fún ẹni tó gbé èèyàn wá. Ọ̀yìn wá tó bèrè pé ẹ̀jẹ̀ ń kọ́. Ó wá ní ìyẹn ti lọ. Kí ló, níbo ló lọ? Jọ, níbo ló lọ? Níbo ló lọ? Níbo ló lọ? Hallelujah. Àtẹni tó kó oògùn wọ̀lú láti 83, ẹ̀dẹ̀ ń bó pépà ara ẹ̀, ẹ̀ rí print sticker, wọ́n dẹ̀ fi ń tọ́jú yàn ní LUTH. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, níbo ni irọ́ fẹ́ gbé wa dé? Báwo la ṣe gbà fún irọ́? Báwo, kí ni irọ́ bá wa sọ dàbí yí ìdì fún? Hallelujah. Àwa ń wọra wa ń sì fẹ́ gbé ayé fẹ́ parẹ́. Ayé ò parẹ́ o. Ilẹ̀ ń ṣú, ilẹ̀ ń mọ́. Wàhálà tó bá dálẹ̀ nínú ayé yìí, ó máa forí fa ni o. You can't jump it. He said, "Go and till the land." Go and do what? Go and till the land. Gbogbo àwọn tá a jòkó síbí yìí ń sìn, a lè di ọkọ́ mú, a lè till the land. A jòkó ságége, à ń retí ìjọba Tinubu. A jòkó sákùrẹ́, à ń wo tẹlifíṣàn Tinubu. Àwọn ló kàn, àwọn ló lọ. Tó bá kàn wá parí ńkọ́, kí ló fẹ́ fi ilẹ̀ fún wa? A dẹ̀ tó ń gbàdúrà ẹ̀rọ lójú àwọn ọmọ. Ó jẹ́ school fees. Ó wá ń sọ fún ọmọ pé Ọlọ́run á pèsè. Ṣé Ọlọ́run ló dóyàwó ẹ̀ lóyún? Ẹ́ Ọlọ́run kówó school fees ọmọ ẹ̀ lọ. Ẹ́ that shows you are not responsible. What lure you took you down to that junction is you are not straightforward. Jọ, ẹ má lẹ fẹ́ gbọ́ṣẹ́ yẹn fẹ́ anybody o. Your own and your own.
Ẹ fi eléyìí tó kù lẹ̀. I will make sure àwọn tó yẹ kó lò ó ló máa lò ó. This is 30 years láti lò ń bí. By October, this church will be 30 years. Jọta ló lè wọnú ọgbà yìí tó ní church yìí òun ṣe 30 pẹ̀lú mọ̀ tó wà lẹ̀. Sir, ta ló lè wọnú ọgbà yìí tó ní the leadership of the church is wrong? Ṣé ìwọ tó ń pa náà lélẹ́yìn ṣé 30 years níbí? Ṣé do we measure up to the 30 years? Huh? With the structure and everything, yes. But for members, for the people living around the place, is no. Lórí níta àwọn ọmọ ọjọ́, we are not 30. We are just like 4 years old. Bí wọ́n ṣe lè polongo Jésù, wọn ò mọ̀. Bí wọ́n ṣe lè sọ̀rọ̀ nǹkan tí Jésù ti ṣe, wọn ò rí nǹkan náwó sí. Àfẹlẹ́ tó ń fi nǹkan tó lọ́n fi pamọ́ sí wọn lábẹ́, nǹkan tó ń fi bàjẹ́ ìgboro nìkan náà lè sọ̀rọ̀ gbà. Ó ní my first wife, nígbà tó fẹ́ fọ́gò mọ́ mi lórí ni mo filẹ̀. Nígbà tí màá tó rí kejì tó tún wá hùwà bẹ́ẹ̀ ni mo lọ fẹ́ lé tí mo lọ fẹ́ lákùrẹ́ yìí. The third one, ẹ̀rí testimony wèrè, obìnrin ló wáyé wá fẹ́. Then àtúgbé landlord lọ sí human rights. Ó gbélé landlord yẹn títí tí for 14 years. Wọ́n tún dá gáàsì nínú yàrá kan tó rent. Landlord lòun ò gbà. Wọ́n ní landlord ń gbó, ó bẹ̀ sí kọrin. Má torí owó kò doníkanra. Ọ̀rẹ́ mi, má torí mọ́tò kò doníkanra. Mo fẹ́ kí o lè mọ̀ bájú wípé ayé la gbogbo wèrè má lọ lé bàbá ẹ̀. Go to your father's house. Lọ́mọdé gáàsì bẹ̀. Ẹ tún gba lé òkè lẹ́gbà. Ẹ tún fẹ́ máa gúnyán lókè upstairs. Lẹ́yìn bá ti wá dà á rọ̀bẹ̀ sí kọrin. Ayé ló sọ pé a kò lè ní lárí. Èèyàn ló sọ pé ọ̀rọ̀ wa kò lè já sí rere. Wòlíì ló sọ àwọn orin rádaràda. Àwọn orin tí wọ́n lè fi ṣépè lùyàn kéèyàn ní dé èèyàn. Ẹ má lọ wẹ ọṣẹ yìí kọ àwọn orin wọ̀nyí o. Ẹ jọ̀ọ́. Ìbátan tọ́lọ́run ní kí n ṣe dèyín ni mo fún yín. Láti inú pẹpẹ lọ dé ẹ̀yìn, irọ́ ti pọ̀ jù lórí irọ́, lórí irọ́, lórí irọ́, lórí irọ́. Níbo la ti mú gbogbo àlùmọ́nì tá ń lò léni lórí àgbáyé? Inú ilẹ̀. Ilẹ̀ náà ló wáyé tì í ṣá. Garden lásán kò sí lẹ́yìn ìpínlẹ̀. Ara rodo, ara iyọ̀, ara ẹja, ara gàrí, ara cucumber, ara Indomie. Nàìjíríà ni mo ti rí pé baálé ilé jẹ Indomie sùn lálẹ́. Ó kó aràn jọ sínú abọ́. Wọ́n gé rodo lé lórí. Indomie ti Dangote, Indomie ti Tinubu. Wọ́n bá àwọn ọmọ dùn. Kí ló gbé wa débẹ̀? Irọ́. Kí ló gbé wa débẹ̀? Tó bá dẹ̀ ti wá sin owó lọ́wọ́ ẹ̀, tó bá ti rí pé wàhálà ti dé, wà bẹ̀ sí kọrin passage. Àwòpàdé lẹ́sẹ̀ Jésù. Ó ní láti kọrin, wọ́n kọ́ ló máa sìnkú ara ẹ̀. A lè pàdé ẹ̀ mọ́, àlọ́ rámirámi ló bá lọ. Kò sí Jésù tó fẹ́ kó wa jọ sọ́dọ̀ pẹ̀lú èèyàn rírà tó nírọ̀. Luke 22:1 to 5. Luke 22:45 to 50. Luke 23 from verse 31 to 41. Then Luke 24:1 to 5. Nígbà tí ẹni rere kú, ẹnìkan dìde ní ẹjọ́, ibi tí mo fẹ́ sùn sí mo yá, mo fi tọrẹ fún. Mo ṣe kí ni? Mo fún ní sí ibi tí mo ibojì yẹn, mo fún Jésù. Ṣé Jésù ló tọrẹ?
Wọ́n rí nínú òtítọ́ àti ìwà rere.
Sì kíyèsí, ọkùnrin kan tí à ń pè ní Jósẹ́fù, ìgbìmọ̀ ènìyàn rere àti olóòótọ́.
Yes.
Òun kò bá wọn ní ohun tí ìmọ̀ àti ṣe àwọn ará Arimatea, ìlú àwọn Júù kan, ẹni tí òun pẹ̀lú ń retí ìjọba Ọlọ́run. Ọkùnrin tọ̀ Pílátù lọ, ó sì tọrọ òkú Jésù. Nígbà tí ó sì
Hallelujah. Kí ló ṣe yìí? Ó tọrọ òkú olódodo. Ẹnu àwọn akọrin tọ̀dọ̀ wá bí àti káàkiri mo ti túbọ̀ orin kan báyìí sí. Orin yẹn ti pẹ́ tó ti ń kọ́ ọ. Ebi ń po olódodo, ebi ń po olódodo. Tí ẹ fi halẹ̀ mọ́ Tinubu ni. Olódodo, ìbò owó láti tó mọ̀dòdó wá. Ebi ń po olódodo, aláìdodo wọ́n yọ pé ẹjọ́ ọ̀nà àwọn tí yóò ṣòdodo kẹlẹ́ yọkù. Ọmọdé Nàìjíríà irọ́, tó ṣe graduate irọ́, tó ṣe ní girlfriend irọ́, tó ṣe bímọ irọ́. Abímọ tán lọ́sítù, agbé fóònù, a máa pe Amẹ́ríkà pé ìyá yìí bímọ, ìyá yìí bímọ, jẹ́tàjọ fún lóyún ló bímọ. Ìyá yìí bímọ, ìyá yìí bímọ, ìyá yìí bímọ, ẹlòmíà jájú mọ́, ẹlòmíà ṣépè fún apá fóònù ẹ̀, ó fọmọ gbèpè. Ìyá yìí bímọ lálẹ́ yìí, ṣé tàjọ fẹ́? Wọ́n sọ oríire, wọ́n sọ dorí burúkú. Nǹkan tó yẹ kó rí kínú wọn dùn, wọ́n sọ di burúkú, wọ́n sọ dòdì. Àwọn aráalé wọn ò lè wá láti ìlú òyìnbó kó yọjú sí wọn mọ́, wọ́n ti ń dọ̀jì wọn. Torí lè tó wá lásìkò fararọ, ó lè kó wọn lọ́wọ́, wọ́n jí wọn gbé, wọ́n jẹ gbogbo ẹ̀. Nígbà tó ń pàpà forílẹ̀ London, wọ́n ti dágbé pé wọ́n wá mọ́. Ìtú tẹ fojú wọn rí. Irọ́ pọ̀ jù, irọ́ pọ̀ jù, irọ́ pọ̀ jù. Proverbs 16:1-5. Ó ní gbogbo ọ̀nà tẹ rò pé ó mọ́ lójú yín yẹn, ó ní ibi lọ́dọ̀ Ọlọ́run. Ó ní kò sí bá ṣe lè fọwọ́ so ọwọ́ tí ẹlẹ́ṣẹ̀ lè lọ lára ìjìyà. Job 1:1-5, Job 2, Job 1:1-5, Job 2:2-7, Job 3 verse 10, 10, 11, 12, 13, then Job 5, then Job 23, then Job 47. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ tó lódodo. Wọ́n ní gbogbo ọmọ tí wọ́n kó kúrò lọ́dọ̀ ẹ̀ ní Job 42 from verse 10 to 18, ó ní wọ́n dá padà. Ó ní wọ́n tún wá look fresh than before, based on truth.
Olúwa sì ń pè fún padà nígbà tí gbàdúrà fún àwọn ọ̀rẹ́ rẹ̀. Olúwa sì fún gbogbo tí ó ní tí ó ní ìṣẹ́kù méjì. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn arákùnrin rẹ̀ àti gbogbo àwọn arábìnrin rẹ̀ àti gbogbo àwọn tó ṣe ojúmọ́ rẹ̀, wọ́n bá a jẹun nínú ilé rẹ̀, wọ́n sì ṣe ìdárò rẹ̀, wọ́n sì ṣìpẹ̀ fún un nítorí ibi gbogbo tí Olúwa ti mú bá a. Olúkúlùkù ènìyàn sì fún ní ẹyọ owó kọ̀ọ̀kan, olúkúlùkù sí òrùka wúrà etí kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ ni Olúwa bùkún ìgbẹ́ Jóòbù títí ìṣáájú.
Hallelujah. Hallelujah. Ṣé ẹ ti rẹ́ lòdòdó? Akọrin, àgbàjọ, àwọn ìyá ní Ísírẹ́lì, àwọn ìyá àgbà méje, àwọn Mother Celestial, àti Dáméjì Celestial, àti Grandmother Celestial, kí la bá débi Tàdé yìí? Ẹni tó ṣe ṣe period ti bọ́ Mother Celestial. Ẹ̀sà, kí la bá débẹ̀? Kí là ń bá kiri? Kí là ń bá ká? Hallelujah. Hallelujah. Ọpẹ́ ló yẹ ká máa dún gbogbo ìgbà. But irọ́ ò jẹ́ ká ráyè dúpẹ́. Irọ́ ò jẹ́ ká ṣe kí ni? Ṣé ẹ fi rọ́lẹ̀? Ṣé ẹ fi ó máa nira, but ẹ bá try. Àwọn tó máa sá fún yín máa pọ̀. Ṣé bí mo sì ń gbáyé ṣèbẹ́ rí mi? Mi ò lọ́rẹ̀ẹ́.
Dá ló ti ẹ̀mọ́ fún máa di èní? Isaiah 43 from verse 1 to 5. Isaiah 40 from verse 6 to 11. Then Isaiah 47 from verse 13, 14, 15 to 17. Ó ní tòótọ́ tòótọ́ wọ́n máa kóra wọn jọ. Ó ní no weapon forged against you shall prosper. Yes.
Má bẹ̀rù, nítorí èmi wà pẹ̀lú rẹ. Mo ti pè ọ́ ní orúkọ rẹ, tí èmi ni ìwọ. Nígbà tí ìwọ bá ń la omi kọjá, èmi ó pẹ̀lú rẹ. Hallelujah.
Kí ló ń parọ́? Ẹnì yìí ti kọ́ ọ̀lẹ̀ kákọ́ pé ó ní bàbá ń la omi kọjá. Ó ní àwọn mi lẹ́wù jù. Any tribulation, I will what? I will put everything I will elevate.
Láàárín odò,
Yes.
nígbà tí wọ́n bá rìn nínú iná, kì yóò jó ọ. Bẹ́ẹ̀ ni ọwọ́ iná kì yóò ràn ọ́. Nítorí èmi ni Olúwa Ọlọ́run rẹ, ẹni mímọ́ Ísírẹ́lì, olùgbàlà rẹ. Mo fi Íjíbítì ṣe ìràpadà rẹ. Mo fi Etiópíà àti Sébà fún ọ. Níwọ̀n bí ìwọ ti ṣe iyebíye ní ojú mi, tí ìwọ ṣe ọlọ́lá, èmi fẹ́ ọ. Nítorí náà, èmi ó fi ènìyàn rọ́pò rẹ àti ènìyàn dípò ẹ̀mí rẹ.
Ṣé ẹ rí pé mo dojúkọ àwọn ọkùnrin dáadáa? Ṣé ẹ rí pé mo dojúkọ yín? Ṣé ẹ rí pé mo dúró sí yín? You are the owner of the world. Obìnrin kan ló fún láyé yìí o. They came later. Any decision you want to make with your life, don't discuss it with your wife. Satirize here. Sọ pé ẹnìkan níbi iṣẹ́ wa, ó ń ronú pé bí kò lọ ra mọ́tò àbí kò ń kọ́lé. Wàá ní bí ìyàwó ẹ̀ ṣe máa já abọ́ mórí tébà. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló ṣe máa káàkiri. Ó fẹ́ lọ kọ́ ló fẹ́ lọ ìwọ ni o. Tó bá sọ fún, ó máa sọ pé ìyá òun sí. Ibi tó wọ̀ yẹn máa gbà lọ́nà. Ibi tó wọ̀ yẹn máa ṣe kí ni? Lẹ́yìn nǹkan tó mú lára wa tó fi dá wọn náà kò já ń pátá wọn ní egun ìhà. Bóyá the last one náà ti ẹ̀ mú lóde èèyàn. Òun ṣe ń jó káàkiri bí ta wíṣì. Gbogbo irọ́ irọ́ gbogbo ayé yìí lọ́dọ̀ Amẹ́ríkà lórí obìnrin. Ọkùnrin lè make up mind ẹ̀ lérè pé wọ́n fẹ́ dá báǹkì lẹ̀ tí wọ́n bá sì má rè, báǹkì á máa lọ sókè bíi náà. Ṣùgbọ́n ọjọ́ tó bá ti ní girlfriend, ìyá bèrè pé ẹ báǹkì tẹ dálẹ̀ yìí, báwo lẹ ṣe bẹ̀rẹ̀? Kí ni ṣí àti ẹ wàhálà yìí ti pọ̀ ju kó tún kó.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.